Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ariwo ta gbọ́ nìyẹn. Àà, Lizzy kẹ̀, odidi celebrity. Odidi celebrity. Ó gbọ́kọ ẹ̀ báwo, eré ni. Mo dẹ̀ pé mo béèrè lọ́wọ́ ẹ̀. Tó rántí ohun tó sọ fún mi ṣá? Tó rántí ohun tó sọ? Gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la lè wọ́n ti mọ̀. Everything tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la ni Lizzy ti mọ̀. Tó ló ti mọ̀ nǹkan tí wọn náà ti ṣe sẹ́yìn ni. Tó bá mọ̀ nǹkan tó ṣe lánàá àbí tó ṣe sẹ́yìn, o kò sí pé fẹ́ mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la. Ìwọ tó bá mọ̀ nǹkan tó ti ṣe sẹ́yìn àbí tó ṣe lánàá, o kò sí bó ṣe máa máa expect nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la. Ó ti mọ̀ nǹkan tó ṣe lẹ́yìn, ó ti mọ̀ nǹkan tó ṣe lánàá, ló ṣe mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ló fẹ́ mọ̀, ló ṣe fẹ́ mọ̀ nǹkan tó máa, ló máa ṣe máa predict nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la. Àwọn blogger dẹ̀ gbé, wọ́n gbé Fọlá tó ní evidence, ó dẹ̀ gbé evidence fún wọn tó gbé evidence lé lọ́wọ́. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ case. Àwọn tó lè gbé, àwọn tó gbé evidence lé lọ́wọ́, àwọn tó lè bá tèèyàn jẹ́ ni pẹ̀lú analysis. Àti lọ́wọ́ tó bá ti ní evidence lọ́wọ́, wọ́n á ṣe analysis. Wọ́n dẹ̀ ń ṣe analysis. Analysis wọ́n dẹ̀ ń adẹ̀wò bọ́ yẹn ń sọ. Ìwọ gbé evidence síta, o kò gbé evidence síta. Gbé evidence síta, eléyìí o kò o rẹ evidence gbé síta. Ìyá bọ́ìbọ́ì ó gbìyànjú. Èmi náà try láti gbìyànjú, mo ní pé eléyìí ò make sense, ò ní evidence. Mo jẹ́ra ń wú, mo jẹ́ra ń sún mẹ́yìn tèmi pé wá má fìjẹ́ kó bá tèmi yọ̀mú lórúkọ. Mo lè má lérò àjú 30 lọ, àbí torí gbàgbàlagbà orúkọ pa àjú 30 viewers lọ. 30 viewers ó sì dúró dèní dèní ló sì dúró síbẹ̀. Àwọn tó rò pọ̀ wọn lérò ń gbà yẹn, kí ló padà gbẹ̀yìn wọn? Ráǹkì wọn padà jábọ́ náà ni. Integrity wa sì dúró dèní dèní, dọ́là dọ́là, integrity wa sì dúró síbẹ̀. Gbé evidence wa, kò sí evidence. Àwọn tó jà fún ẹ̀kan wọn ní evidence, wọn ní submission wọn ò dáa. Nígbà tí Dorcas bá bẹ̀rẹ̀ sí ní ṣe analysis lọ́wọ́ ìrọ̀lẹ́, tí Sọjí gbé wá láwọ́ àárọ̀, ibi tí àwọn èèyàn lọ ń jókòó sí nìyẹn. Nígbà tí èèyàn bíi 5,000, 6,000 bá ń wo Dorcas, tí wọ́n wo Sọjí, tó yẹ pé 1,200 ló ń wo ìyá bọ̀ìbọ̀ì, tí 600 ń wo Mr Integrity, jọ Lizzy, ṣó make sense ni? A dẹ̀ bẹ́ẹ̀ sọ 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 pé kí ni yóò kò make sense, mo dẹ̀ withdraw. Pàtí wèrè ẹ máa ṣe ṣe ló máa lọ bọ́ sínú mọ́tò olóhùn ọ̀ra ẹlẹ́pè láì ń ṣe èmi. Oníkinní kan, àpò ẹ̀wà, àpò ẹ̀wà ń ṣe kinní kan, bó ṣe lọ bó ṣe máa bọ̀. Ọmọ rí gbó kan kò ní gbójó, ọmọ eléwé kan kò rán ọmọ ewé kan jó. Kàn pé wèrè ló ń ṣe, wèrè ló ń ṣe lọ́wọ́, òun áàtì lọ́wọ́ ni. Kí ni mo wí? Òun áàtì lọ́wọ́. Èmi ọmọ Ìjẹ̀bú, mo dẹ̀ báyìí fi kún bó ṣe rú bó ṣe gbé wá, mo gbélé padà lélẹ̀ lọ́wọ́.
Tó wá ti ní ìsinmi láti gbà ẹ̀ ni gbogbo àwọn tó dúró fẹ́ gbà ẹ̀, tó support gbà ẹ̀, gbogbo kọ́ ló ti kọ̀yìn sí ẹ ní. Tó wá ní ìsinmi láti gbà yẹn ni? Tó ní ìsinmi ni? Ó wá jà jà, ìjà yẹn ló wá ń jà ọdún kẹrin báyìí. Ìjà yẹn ló ń jà ọdún kẹrin tó fi bímọ sídìí ẹ̀. Wọ́n gba ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀, ó mà ti ṣọ́ọ̀bù. Kò ga nínú ayé, ó gbà tí ṣọ́ọ̀bù. Ó tún ṣí ṣọ́ọ̀bù ni wọ́n tún gbà lọ́wọ́ ẹ̀. Tó wá ti pò ṣí mọ́. Fọlá, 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 Fọlá máa kú, Fọlá máa kú, Fọlá máa kú, Fọlá máa kú tọmọtọmọ, Fọlá máa kú tọmọtọmọ, Fọlá máa kú tọmọtọmọ tọmọ. Ló ti ń sunkún láti bí ọdún 4 nísìnyí. Fọlá dẹ̀ ń ráàánú gbà. Mo dẹ̀ ń pọ́nmọ yẹn ń dóko. Èèyàn gbọ́dọ̀ rí Fọlá bí àwọ̀ ẹ̀ ṣe ń dán, bó ṣe ń gbé bọ́dì, eyín tọmọ yẹn ń fẹ̀, kí èèyàn máa sọ pé kò ń rókó dó. Ọkàn ẹ̀ balẹ̀, àánú ń wọlé sí lọ́tún, àánú ń wọlé sí lọ́sì, ó ń ráàánú gbà. Ẹni tó sunkún bisikíìtì, tó sunkún owó oúnjẹ fọ́mọ wá sórí social media, ó dẹni tó nílé lórí, ó dẹni tó ní mọ́tò, ó dẹni tó ní ṣọ́ọ̀bù ọlọ́mú, kí lẹ́ ń pè, ó dẹni tó ní ṣọ́ọ̀bù, ó dẹni tó ń bá wọn celebrity gidi rìn. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ó tún dẹni tó wọ aeroplane tó tún lọ sí ìlú Tanzania. Ó ń bá àwọn èèyàn ńláńlá ṣe, àwọn èèyàn tó lórúkọ, ó bá wọn ṣe pọ̀ láwùjọ. Àwọn èèyàn wá ń sá fún wọ, àwọn èèyàn ńláńlá wá ń sá fún wọ Lizzy. Fọlá ń bá àwọn èèyàn súnmọ́ Fọlá, àwọn èèyàn ń sá fún wọ Lizzy. Sórí pọ́rọ̀ ò make sense, sórí pọ́ ò ní àròjinlẹ̀. Àwọn tó ń bú ẹ tí wọ́n support ẹ, wọ́n ò ní àròjinlẹ̀. Àwọn ọmọ Fọlá wọn ló wà ní yunifásitì. Àánú dé bá Fọlá lọ́tún lọ́sì, tọkùnrin tòbìnrin, tọmọdé tàgbà ni wọ́n ń fọwọ́ àánú náà fi ń gbé Fọlá. Ìwọ́n dẹ̀ ń ṣépè, òun rokú sọmọ lọ́mọ. Ó dẹ̀ bí títí ẹ, ó bímọ, wọ́n sọ pé wọ́n kọ́ ló bí. Ó ṣí ṣọ́ọ̀bù, wọ́n lọ jalè ni. Ó lọ sí Jùmọ̀tà, wọ́n pariwo lè mú ẹ lọ́jà. Recently, ó tún fẹ́ ṣe birthday, àti Tọ́pẹ́ jápa. Lizzy, kí ló kọ ẹ̀ kù? Ṣó ní àròjinlẹ̀? Àwọn wo ló ń support ẹ̀? Ṣọ́wọ́n ará favour, ṣọ́wọ́n yẹn wèrè ni wọ́n, ebi ń pa wọ́n, wọ́n nídìí orúkọ ẹ̀ láti fi pawó. Kí ni mo wí? Wọ́n nídìí orúkọ ẹ láti fi pa owó. Ibi tí Fọlá wà ní alẹ́ tèmi ta ti ń sọ̀rọ̀ yìí, Lizzy ò lè sí bẹ́ẹ̀. Tó bá tútù ayé wa, ò ní sí, ò lè jókòó ńbẹ̀. Òògbọ́n ọ̀dẹ̀ ni ẹ́, ò lórí tó ń rò. Àṣírí ẹ̀ ti tó, ò ní àṣírí bíbò, àṣírí ò bò rárá Lizzy. O kò rí ọ̀sán sí ẹni. Ìwọ ṣe birthday, ìwọ ọ̀rọ̀ tó wá síjọ́ birthday ẹni Lizzy. Ṣé wo ọ̀rọ̀ àwọn èèyàn tó wá níjọ́ birthday ẹ Lizzy? Àṣírí òbò, Ọlọ́run ò bù ẹ́ láṣìírí. Gbogbo àwọn àfà tó tún gbẹ sínú ẹ̀sìn, àwọn tó ń bẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run, àwọn tó jẹ́ àgbàlagbà, gbogbo ló ti fẹnu èébú, ló ti fi bú, ló ti fi wọ́ wọn. Àlùfọ̀lá níjà lọ́jọ́ tèmi. Ta ló kù ẹ? Ta ló kù ẹ kù? Saheed Shittu dà? Babalábúlẹ̀ ń kọ́ o. Ó wá sọ pé òun lo àdàbí, àdàbí lórí burúkú, àdàbí òṣìwò ló ń lò, àdàbí lórí kíni? Àdàbí tí wọ́n pé òun wá báyé tọmọlọ́mọ jẹ́ Lizzy, àdàbí tí wọ́n pé òun wá báyé àwọn èèyàn jẹ́ lórí Facebook, lo àdàbí yẹn Lizzy. Kí iná gbin ẹ kó gbin lẹ́nu ẹ. Àdàbí tí wọ́n pé òun wá bá tèèyàn jẹ́, òun wá parọ́ mọ́ èèyàn lórí Facebook, Lizzy, wọ́n lo àdàbí yẹn. Ìyẹn làdàbí ẹ̀ máa tó ṣiṣẹ́. Ẹ̀ ń ṣòṣì, ẹ̀ ń ṣorí burúkú, ẹ̀ rò pé ẹ̀ ń ṣayọ̀. Àdàbí Promax, àdàbí òṣì tẹ̀ rò pé ẹ̀ ń ṣe, ẹ̀ ń ṣera yín. Una dey play. Èèyàn oníyẹ̀yẹ̀ yẹ̀yẹ́ wo ni ẹ̀ ń ṣe? Ìwọ lu àdàbí pé àdàbí o, àfi èmi Lizzy tí ìbá wá sọ̀rọ̀ àwọn èèyàn láì dá lórí Facebook, kílẹ̀ kó lanu kó gbé ẹ̀mí. Ìwọ ìkà, definition of ìkà ni ìwọ Lizzy. Mo kọ ohun mi kì í ṣe ṣó fún ẹ, kò mí, but ẹ̀kọ̀ọ̀kan báyìí a máa ṣọ́ àwọn èèyàn létí, a máa rán wọn létí. Kí ló gbé wá sórí social media wa ń bí báyìí? Kí ló sọ ẹ́ di wèrè ajádìgbò lógi báyìí? Báwo ló ṣe débi tó délé ní ìwọ wọ́rí ọba o? Wọ́n wá sọ pé o ti win wọn lórí Facebook, o ti nà wọ́n. Ọwọ́ ló nà lórí Facebook, wọn ò ló win. Tó bá yẹ pé àwọn alátẹnujẹ, àwọn tó yẹ kó wá content míì, àmọ́ ọ̀rọ̀ tó ń sọ lórí Facebook tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó wá sórí Facebook, àtẹnujẹ yóò jẹ́ kó lè máa sọ àwọn ọ̀rọ̀ tó yẹ kó sọ mọ́. Wọ́n wá sọ ẹ́ di topic, àwọn náà fi ẹ́ pé àwọn fi ẹ́ pé wọ́n fi ẹ́ ṣe show ṣojú ṣojú tí ó bá yẹ pé bí a ọlọ́mọ kọ́lọ́ máa pa ògo wa. Mo fire, happy birthday to you. Báwo ni ìfúra ìṣòdà mi? Kọ́lọ́ máa pa náà, kọ́lọ́ máa para ọ̀ wa mọ́ wa lára láì dínkù wa. Tó yẹ kó tẹ̀ máa sọ̀rọ̀ ẹni, ìwọ́n tó yẹ kó máa gbó, kó máa sọ̀rọ̀, kó máa ignore ẹ. Kí ló ń sọ lẹ́nu? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ? Kí ló ń tà nílẹ̀? Kí ló ń tà nílé tẹ́ni kò tarú ẹ̀rì? Kí ló ń tà nílẹ̀? Kí ló ń tà nílé? Gbogbo àwọn Tóyìn tí wọ́n rí lọ́jọ́ tèmi, àwọn Fúnkẹ́ Akíndélé pẹ́sì, gbogbo wọn, wọ́n rí pé aláṣejù aláṣetẹ́ ni ẹ̀ náà ṣe, wọ́n wá gbéra wọn síta, wọn tẹ̀ wọ́n wá kí wọ́n bloody care mọ́. Tí gbogbo wọn ti wá ń ṣàbòsí wọn lẹ́yìn kò lélẹ̀ tẹ́lẹ̀. Tí gbogbo wọn pé wọ́n ń pẹ̀gàn ẹ, wọ́n sọ̀rọ̀ ẹ lẹ́yìn kò lélẹ̀ tẹ́lẹ̀. At this point, wọ́n bloody care mọ́. Wọ́n bọ́ síta, wọ́n aṣoṣe ara wọn mọ́ Ìyábọ̀, wọ́n aṣoṣe ara wọn mọ́ Tóyìn. Kí ni olè Ìdúmọ̀tà ẹ fẹ́ dì? Kí ni olè Ìdúmọ̀tà ẹ, kí ló fẹ́ ṣe fún wọn? Wọ́n kò lábò ara wọn lójoojúmọ́, wọ́n ń ṣayé, wọ́n ń jayé wọn lọ. Ìwọ wá sọ̀rọ̀ ẹ di egbére ajá tó sunkún lórí social media pẹ̀lú tani? Pẹ̀lú Fọlá. Gbogbo wọn á fọwọ́ ìfẹ́, wọ́n fi ń pa Fọlá. Wọ́n ní Fọlá wà nínú movie Làbákẹ́ Olódodo, àbí kílẹ̀ tí ìpè ṣé Làbákẹ́ Olódodo náà ni? Ẹ má bínú, àwọn mi tó ń ta èmi ò lè jẹ́ ìpè dáadáa. Wọ́n ní Fọlá wà nínú Làbákẹ́ Olódodo.
Ẹ lè gbé yẹn kẹlọ kọ́ kẹlọ crop ẹ̀. Lọ bèèrè lọ́wọ́ ìyá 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 ẹ̀. Ní ọ̀dọ̀ pé mo ní problem àbí mo jẹ́ tó ní problem, èyí lébi ọmọ. Ẹ wá gbọ́mọ Ìyábọ̀. Ẹ wá gbọ́mọ Ìyábọ̀, ẹ̀ ń gbé ṣépè. Ah! Ọlọ́run bá kú sùúrù. Ọlọ́run bá ó kú sùúrù. Iná láhàmọ́ àsọ́bìnrin náà. Ọba onísùúrù lọ́lọ́run. Ọba onísùúrù òun lọ́lọ́run. Ẹ wá jókòó. Ẹ wá gbọ́mọ lọ́mọ tó ń ṣe kan ayọ̀, ìkan dùnnú, nǹkan tí gbogbo àwọn òbí ń tọrọ, tó wù kẹ́yìn náà ṣe fọ́mọ tí yín. Nǹkan tó wù yín, ṣé mo dì í mú ni? Má distract mi, ó jẹ́ ra máa comment jẹ́jẹ́, má tó má ta sí mi ò, mi ò má ta sí mi ìjọ tó lọ rọra máa comment kó rọra máa wò mí, àbí kó rọra máa comment jẹ́jẹ́, má ta sí mi o. Àbí ṣé mo pé mo gbé problem sọ́wọ́ ni? Àbí mo jẹ́ ẹni tó ní problem? Wojú mi, ṣé mo jẹ́ ẹni tó ní problem ni? Ẹ kó rí ẹ pé o. Kò yẹ. Ah! Ìwọ tó bá rí wedding Priscilla tó bá fi orú ẹ̀ tọrọ fọmọ tí ayé ẹ̀ ti bàjẹ́ gẹ́gẹ́ bí obìnrin, ó wáyé wá ṣòfò ni, ó wá fòbò jóná. Ṣì ló wá fòbò, ó wá fòbò jóná. Ó lè má rí ibi títí ẹ o, bọ́kútà gbàdúrà kó ṣèyàwó fọmọ, ṣèyàwó fọmọ. Ẹ wá ń ṣépè fọmọ lọ́mọ. Sórí yín ṣá, sórí yín, sórí yín. Ẹ̀yin Yorùbá àgbàlagbà, ẹ tẹ wá ṣépè kẹ́yẹ́kẹ́ pé yẹn kó dúró lórí ìyá ẹ̀, ìyá ẹ̀ tó gbéra ẹ̀ síta, ìyá ẹ̀ tó sọ̀rọ̀ ẹ̀ ń tẹ celebrity tó ń ṣe ìranù lórí social media. Ẹ jẹ́ kẹ́pẹ́ kó wọn lórí ẹ̀ ọmọ ọlọ́mọ. Ẹ dẹ̀ bí ẹ dẹ̀ fòbò òbò orí burúkú, òbò òṣì tẹ gbé wá sáyé, òbò òṣì, òbò tó rùn, òbò tẹ̀ láti bá gbogbo ẹ̀ jẹ́ tẹ fi bí titi yín àti mọ́rú yín. Ẹ̀yin tẹ́ lábàtà lóbò yín, ọmọ yín ò lè ṣe oríire. Oríire máa ń jìnnà sí gbogbo ẹ̀yin obìnrin tó bò tẹ́ lábàtà wà lórí òbò yín ni. Àmọ́rú yín, ara ló ń ta yín. Ẹ rógùn sí ìlà tó wà nídìí òbò yín. Ẹ rógùn, ẹ rí treatment fún. Ẹ ti ro ayé ọmọ yín pin gbáyé wọn ò lè dá. Ọmọ ọlọ́mọ so ó live life ẹ̀. She just living her life. She just living her life. She found her husband, and the husband found a wife, and they are happy. In respect of whoever tó bá ná owó, in respect of ẹni tó bá ná owó, nǹkan ayọ̀ ó yẹ pé lẹ́ẹ̀kan ní Ìyábọ̀ máa ṣe láyé ẹ̀ tó ṣe kan mímọ́. Ó ti ṣe kan gidi, ó ti fi kan sílẹ̀, ó ti ṣe kan sílẹ̀. Ṣẹ́rí tí Ìyábọ̀ ti ṣe èyí tó ṣe sílẹ̀ yìí, ó ti lọ fà. Lizzy, ó ti lọ fà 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 fà. Wọ́n gbọ́ fà fà fà. Farida, ó ti lọ fà. Ó break record o. Èèyàn gbọ́dọ̀ máa pa gbóná Ọlọ́run mọ́ra o.
Èèyàn gbọ́dọ̀ máa boná lọ́hùn mọ́ra. Ó break record. Èyí náà gbàdúrà dé orí fọmọ yín. Ẹ gbàdúrà dé orí fọmọ títí yín, kọ́mọ tí yín kó má gbé egun eléegun. Ìpìlẹ̀ wa ń ṣe ṣé mọ̀ pé èpè tí Lizzy ṣe ọjọ́ kìíní àná nínú mọ́tò, orí Lizzy ló padà sí i. Èpè táyì náà ń ṣe fọmọ ọmọ Ìyábọ̀ Òjó, orí yín ló máa padà sí. Bí ó padà sórí títí yín, á padà sórí ọmọ yín. Bí ó padà sórí ọmọ yín, ọmọ tọmọ yín bá bí, á padà sórí ẹ̀. Ìdílé yín ló ní. Ìdílé yín òun ló ní èpè. Àdàbí tọmọ yẹn bá ṣẹ̀yìn nìkan ló kù o. Àdàbí tí Priscilla tó bá ṣẹ̀yìn nìkan ló kù. Tó bá pé ìyá ẹ̀ ló ṣẹ̀yìn, ẹ máa fún ìyá ẹ̀ lépè. Tó bá lè sá pé bá ó bá wù èpè pé á mọ, bó wù èpè fún Lizzy, èpè ò ní mọ. Mi ì dá sọ̀rọ̀ àárín òun àti Lizzy, kò kàn mí. Adult náà méjèèjì, olówó náà méjèèjì, wọ́n á gbéra wọn lọ sílé ẹjọ́. Bọ̀wọ́ Lizzy, ìwọ lèmi bá ṣe, mo bá ìwọlé, mo bẹ jáde, mo dẹ̀ mọ̀ wá ẹ. Mo mú èèyàn tó jẹ́ òun ṣe ni gidi, òun ṣèyàn gidi. Òun ṣèyàn gidi Lizzy. Ó gbé bàbá àwọn ọmọ ọlọ́mọ, ó gbé sábẹ́lé òfin lórí ẹja, ó dé mọ́lẹ̀, kò wá wojú wẹ̀yìn kó ló wọn ọmọ tó bí. Ó wá manipulate the whole world. Fọlá ò bímọ fún Láti, Fọlá ò bímọ fún Láti. Wàá rí pọ́ ọ̀rọ̀ dìdìrìn, ọ̀rọ̀ àgọ̀, ọ̀rọ̀ òpònú ló máa sọ lẹ́nu, ọ̀rọ̀ òpònú. Bàdé máa sọ̀rọ̀ náà, bàdé máa pọ̀ wọn, wọ́n wá ní ìdíwọ́ ló ń gbọ́ ẹ. Ó sọ onígbà tí òun lo mọ́tò kan láti gbé mọ́tò kankan, ó gbé mọ́tò kan fún ẹ. Ìgbà tí wọ́n ń fún láti lówó kan tí láti mú owó yẹn wálé, wọ́n ló ń fún láti tó mú owó yẹn wálé fún Fọlá. Ojú òtẹ̀ tiẹ̀ Lizzy, ojú òtí ẹ pé wọ́n ń bá Fọlá ju, òun bá ju okó tí Fọlá ti dó, okó tí Fọlá ti fi ṣeré pa, okó tí Fọlá mọ bí ṣàìsè ṣe rí. Ìyẹn tẹ̀ máa wò kan míì, wọ́n máa wo píṣọ̀ olùtọ̀hún lára kan tó ń wò yẹn. Ṣé ara òun rìn yẹn ni? Ṣé ara òun rìn yẹn pé okó tí wọ́n fẹ́ kú lé lórí yìí, Fọlá ti gbé okó náà, ó ti gbé ṣeré rí. Ara òrìn yẹn débẹ̀, ara ò sọ débẹ̀ pé ọkọ tí wọ́n fẹ́ kú lé lórí yìí. Ìgbà kan Fọlá ló ń fokó yẹn ṣeré o. Fọlá ló ń fi okó yẹn, ó ń fi ń ṣeré. Fọlá ló ń jẹ gbádùn ẹ̀. Ọlọ́mọ yẹn kì í gbóko àparò láyé mi. Kí ni mo wí? Ọlọ́mọ yẹn kì í gbé òkú àparò. Tí Lizzy bá ti dókó yẹn before Fọlá, wọ́n ti bá okó yẹn ti lọ, okó yẹn ti lọ, ó ti lọ distribute sperm ẹ̀ káàkiri. Ó tún wá gbé bí òṣìkà tó ní ayé kò rọ́kùnrin gidi gbé, ọkùnrin tó single, ọkùnrin tó dúró, tó capable, ọkùnrin tó ti pump waters everywhere ló wá gbé sórí ibi tèdè. Ẹ wá ń pè é lẹ́xample, role model. Láti ó bàjẹ́ lọ́mọkùnrin o. Kí ni mo wí? Láti ó bàjẹ́ lọ́mọkùnrin. Ṣùgbọ́n ẹ̀ ní wípé kò ń ṣoko red made. Kí ni mo wí?
Kò ń ṣe okó red made, àlòkù okó. Ó wá já, ó já sí original red made, ṣáṣá tuntun, àlòkù okó. Wá sọ̀rọ̀ ẹ di wèrè, ó sọ̀rọ̀ ẹ di wèrè. Ó lè jókòó, wọ́n á dẹ̀ bọ́ sọ́ọ̀nù láì, wọ́n máa parọ́ lójoojúmọ́, wọ́n máa parọ́ lójoojúmọ́, wọ́n máa parọ́. DJ YK múlẹ̀. Nothing unique, nothing real about you, nothing unique, nothing real about you. Lizzy, package, skip. Bẹ́ẹ̀ni bó ṣe ló ń kọ script. Every time you come online and you open your mouth, bẹ́ẹ̀ni bó ṣe ló ń kọ script. A lè sọ fún ẹgbà yẹn, a ní Facebook kò ṣe script o, real life video làwọn ṣe bí báyìí, real life kan tó ṣẹlẹ̀ nínú ayé làwọn ṣe bí báyìí. Look at you, only you. Wà ń bárajà, wà ti ya boy boy. Ṣọ́ọ̀ṣì orí burúkú, ṣọ́ọ̀ṣì òṣì. Ìwọ gbàdúrà ṣọ́ọ̀ṣì yẹn fúnra ẹ̀, mercy of God. Ìwọ gbàdúrà orí ṣọ́ọ̀ṣì orí burúkú yẹn, gbàdúrà ẹ̀ fúnra ẹ̀ pé kó gbà fọ́mọ ẹ̀. Okó àlòkù, okó àlòkù, okó piano tí wọ́n ti tẹ̀ ń bí, tí wọ́n ti tẹ̀ lọ́hùn, tí wọ́n ti tẹ̀ ń bí, tí wọ́n ti tẹ̀ lọ́hùn, wọ́n ti gba síbí, wọ́n ti gba sọ́hùn. Wọ́n tọrọ ẹ̀ fúnra ẹ̀ kó tọrọ ẹ̀ fọ́mọ ẹ̀. Ẹ̀mẹ̀ èmi náà bẹ́ẹ̀ ṣàṣe. Gbàdúrà fúnra ẹ pé ìjọ tọ́mọ ẹ bá ti má rí o, ọmọ ò ní ní ìsinmi mọ́, torí ọkọ ni Lizzy fẹ́ tí Lizzy ò ti ní ìsinmi mọ́. Aládùúrà lábẹ́ ìṣàmì sí lábẹ́ tọkànlá. Aládùúrà o. Òfin ọkọ lẹ́yìn ìgbà tó fọ́kọ báwo lè ní ìsinmi mọ́, wàá gbó kiri lórí social media. Lóde wọ́n fi sórí mẹ́ja ni. Kí ló dé? Kí ló dé? Kí ló dé, Lizzy? Ah ah. Ṣókó náà ló wá le tó bẹ́ẹ̀ ni. Ah ah. Ṣókó náà ló le tó yẹn ni. Ṣókó náà ló bá sọ́jà tó yẹn. Wá sọ̀rọ̀ ẹni wèrè. Kóbìnrin má tẹ̀ ní pride. Àwọn obìnrin Nàìjíríà tẹ̀mí mọ̀, àwọn obìnrin máa ní pride gan. Ìwọ ò ní pride. Ìwọ ò ní pride. Ah ah. Wọ́n nípa àfọkọ̀ àwa nínú ìsinmi mọ́ ni. Ó ti gbọ́ ọkọ Fọlá ti fún ẹ lọ́kọ ọjà nísinmi. Go, just go. Go and get a life. Go and get your life back together. Lọ́ máa jíjó tó máa ń jó ojú ẹlẹ́yà tó máa ń jó yẹn, lọ́ máa jó padà. Ó ti mọ bí ṣe ṣàtìlẹ́yìn pè mí sí. Lọ́ máa jíjó tó máa ń jó tẹ́lẹ̀, lọ́ máa jó padà. Go and continue your dance. Go and lọ polówó tó máa ń pa. Mo ń bọ̀ ẹ́, hold on. Lọ́ máa polówó tó ń pa. Kí lẹ wí?
Hello, KB.
Yeah.
Mo ń sọ́dọ̀ pé láì yẹ
Ẹ ọmọ fi ṣe chat nítorí fi ṣe ìgbìnà ẹ ọmọ fi ṣe chat.
Ẹ yẹ má bínú.
Ẹ kò sí wàhálà mú mọ́.
Ẹni kéjì ò lè yóò torí ọlọ́run má tètè ọ̀rọ̀ ọmọdé sí lọ. Kí ni tó bá ṣe lómi, a ní ṣe a ní 16 jura wa lọ.
Mo ṣẹ́rí ẹ tiskin tẹ́ ẹ̀ sọ, mo understand nǹkan tẹ́ ẹ̀ sọ, but this is my point. Kí ni èpè tí wọ́n ṣe? Kí ni èpè tí wọ́n ṣe fọmọ Ìyábọ̀? Kí ni èpè tí wọ́n ṣe fọmọ Ìyábọ̀?
Wọ́n máa pa èèyàn kan náà ló máa ń bóyá ọ̀sẹ̀ èèyàn kan tí ó bá dẹ̀ rọra débi egungun ni wọ́n máa tó gbogbo nǹkan tó wà nú ara yẹn.
Ṣẹ́rí pé mo ò defend Ìyábọ̀ o, mi ò defend Ìyábọ̀ o, torí mi ò mọ̀ wọ́n, mi ò bá wọn ṣe, mi ò mọ́nú wọn, mi lè sọ pé.
Ìyábọ̀ kò sí ìkọ̀kọ̀ tí yẹn ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ẹ lèmi tẹ̀ ẹ́ sọ ẹ jọ torí kíní tó ń ṣẹlẹ̀ lórí àwọn app yìí, ẹni tẹ́ ń tẹ́ gbóhùn ẹ̀ mú mọ́ pẹ̀lú ẹlòmíì ti kú lórí ẹ̀gbọ́n tí ò lè bá sí bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ tó lè ká lè tà tó yọ lọ oríkọ́mọdé strong pẹ̀lú rẹ̀ lè.
Of course. Wọ́n bring it, wọ́n ní wọ́n ṣépè fún ọmọ, wọ́n ní wọ́n ṣépè fún Priscilla. Kí lọ́mọ yẹn ṣe fún wọn?
Wọ́n ló ń gbé ṣépè fún ìṣiṣẹ́ wọ́n tó ní ìsìnkú kò lè rí kó máa sọ, wọ́n máa gbé proof ẹ̀ jáde, àwọn èèyàn wọn máa ti ṣe nǹkan fún òun náà.
Proof Proof wo ni Lizzy gbé? Proof wo ló ń gbé síta? Ṣe máa ní proof ṣá? Ṣe yìí máa ní proof?
Ok, báyìí ìjẹ́ mi ò fi bẹ́ẹ̀ wo ìgbìmọ̀ tó mọ̀ tó bá pín.
Ok, tẹ bá lè yọ ọmọ pé bá lè yọ ọmọ kó ń gbé proof síta ń gbà yẹn.
Àwọn because I say first time tó wọn àti ìyá bọ̀bọ̀ jọ wà ìgúta tó ń dákẹ́ tó kọ́kọ́ ń nílẹ̀ nílẹ̀ gbà tó bẹ̀rẹ̀ sí máa gbé voice note jáde kí àwọn èèyàn bìrì pé gbogbo yẹn já lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Voice note èwo?
Fún ọmọ náà. Ah, ah, ọ̀rọ̀ lómi kinní kan tọ́jú ògbó ẹ ṣé àgbọ̀ gbogbo yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ṣe ẹ̀gbọ́n, ẹ mọ game tí Lizzy gbangba yẹn? Ṣe ẹ bá kí n sọ fún yín game tí Lizzy gbangba yẹn? Ó kọ́ ẹ pé olóṣì lọ́pọ̀lọpọ̀ wọn tó ń ṣe show lórí Facebook, tó ń ṣe chat, irọ́ ti pọ̀jù lẹ́nu many of them. Ẹ̀gbọ́n, ẹ kì í já ẹsẹ̀ kan tí mo fi ipò ṣẹlẹ̀. Ṣe pé orúkọ káàsì yẹn náà nísìnyí, òun náà irọ́ bàtẹ̀ jẹ́, manipulation bàtẹ̀ náà òun náà jẹ́. Now
Ọ̀nà kan máa ní kọ́nà.
Ẹ ìkan tó ẹ máa gbọ́, ìkan tó ṣẹlẹ̀ ní wípé, ẹ̀gbọ́n, ẹ máa gbọ́, ìkan tó ṣẹlẹ̀ ní pé nígbà tí ọ̀rọ̀, ẹ máa gbọ́, ó mọ̀ pé òun parọ́ náà, ẹ fi yẹn lẹ̀. Nígbà tí ọ̀rọ̀ tọ́jú òbò ẹ̀ yẹn, ẹ̀gbọ́n, àwa sì ní relationship pẹ̀lú Lizzy.
Àtẹ̀lé wọn ni manager.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Àwọn bíbí o kò ní integrity ní gbogbo wọn, orí wọn P&P, Ìyàbọ̀ ìbọn, gbogbo wọn yẹn kọ́mpọ́sìtà kan wá sọ̀rọ̀ dọ̀ wọn ní integrity ni. Nígbà tí ọ̀rọ̀ dómi tọ́jú òbò yẹn tó bọ́ síta, ó bá Lizzy lójijì, ó land lọ́sípítù, ó ń ṣẹ̀jẹ̀ ń dè ní torí ó ṣẹ̀ bímọ gbà yẹn. Ṣe pé Amẹ́ríkà ló wà.
Ẹ torí ẹ̀ mo èmi ṣe sọ pé.
Now ẹ wúdọ̀, ẹ̀gbọ́n, ẹ kì í ṣàlàyé ọ̀rọ̀ fún yín tẹ̀ ṣe bẹ́ẹ̀ lẹ sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tẹ́ sọ, mo fẹ́ prove ẹ̀ fún yín kan tí mo mọ̀ pé tí mo rò pé ó ṣẹlẹ̀ láì ṣe pé wọ́n sọ fún mi. Mo add one plus one together ni mo fi fẹ́ sọ̀kan tí mo fẹ́ sọ fún yín. Wọ́n sọ fún mi o. Ṣẹ́bọ̀ ní pípa tí ọ̀rọ̀ tí òbò jáde, tọ́jú òbò yẹn tó jáde, Lizzy òrò kò mọ̀, ààrẹ ò balẹ̀ mọ́. Ó ní plan láti ṣe naming dedication ọmọ yẹn ní state bíi 20 state ńgbà yẹn.
Ẹ ó ní mi gbà.
Ó fẹ́ ṣe dedication yẹn bíi 20 state ńgbà yẹn. Ọ̀rọ̀ tọ́jú òbò yẹn
tó jáde lásán.
Tú jáde, òun ló fi ṣe rush rush lọ sẹ́kọ̀ọ́. Ṣé wà pẹ̀lú mi? Ó expedite kìíní ọmọ yẹn tó gbé lọ sẹ́kọ̀ọ́ ni kò lè tí New York agídí ló fi ṣe. Now èmi sọ fún yín pé wọ́n ó land the hospital. Ẹgbọ́n yẹn kì í ṣàlàyé ọ̀rọ̀ fún yín sẹ́ẹ̀. Ṣe mọ̀ pé lẹ́yìn ìgbà tó dé Èkó, one of the things that she did was chasing Fọlá. Dorcas ń sọ lórí iṣu ẹ̀gbà yẹn, ọlọ́wà bó ṣe máa mú Fọlá, wọ́n fẹ́ gba fóònù lọ́wọ́ Fọlá. Ìgbà yẹn Dorcas sọ pé wọ́n ti lọ gba fóònù lọ́wọ́ Fọlá o, wọ́n mú pátá Fọlá o, wọ́n kó ẹrù Fọlá. Tẹ bá tí ọmọ burúkú yìí tó sọ bí eré bẹ́yẹn pé wọ́n kó pé kí ni láti fẹ́ fi pátá Fọlá ṣe.
Ìgbà yẹn wọ́n ti gba fóònù lọ́wọ́ Fọlá, wọ́n ti gba fóònù lọ́wọ́ Fọlá. Nígbà tí wọ́n gba fóònù lọ́wọ́ Fọlá yẹn, Lizzy, ó ti wà lọ́wọ́ Lizzy. Lizzy now went, and I'm saying this, I'm not there, but I'm just connecting the dot together. Lizzy ti lọ farabalẹ̀ lọ listen sí gbogbo recording tó wà lórí fóònù Fọlá tó gbà. Now Lizzy actress ni, actress. Ó ti lọ wo bó ṣe máa gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ to convince people. Òun ló ṣe wá ṣe analysis pé gbogbo ọ̀rọ̀ tí Fọlá ń sọ yẹn, Mr. Lati ò gbọ́. Èmi náà fẹ́ larí mọ́rọ̀ yẹn, mo fẹ́ larí mọ́rọ̀ torí mo wà lórí ṣòyò tó ṣe analysis yẹn. Ah, mo fẹ́ larí mọ́rọ̀ tó ń sọ yẹn, mo fẹ́ larí mọ́ wọn pé ah, but irọ́, ọ̀rọ̀ yóò jọra wọn. But tó nípa àwọn Dorcas, gbogbo wọn náà, wọn ò ní òótọ́ ọ̀rọ̀ tó máa fẹ́ kí gbogbo wa gbọ́ náà máa play fún wa. Wọn ní sọ gbogbo, wọn ní, yeah, wọn ní sọ gbogbo ọ̀rọ̀ tó jẹ́ ibi tí Fọlá ti gbé wrong, ibi tí Fọlá ò ti gbé wrong, wọn ní sọ yẹn. Ìtọ́ yẹ pé ó máa dùn létí aráyé náà máa play fún wa. Tó ti yé yín, òun lọ́wọ́ tí wọn náà ti gbé bọ́ ni ó ṣe mú Lizzy ṣe wá ṣe analysis irọ́ òṣì tó ṣe yẹn. Èmi analysis yẹn rọ burúkú pátápátá ni. Lizzy make it up.
Àwọn ilé wa náà ti gbé jáde tó jẹ ráì. Wọ́n fọmọ ẹ lówó, tọmọ ẹ náà fún ẹ lówó.
Now, ẹ̀gbọ́n mi wà lè dispute ẹ̀, I will not dispute it. Ṣe understand? Bí àwọn Ìyábọ̀ ń lo Fọlá, àbáwọn tó yìn lo Fọlá. Now wọ́n ti gbójú síta fún, wọ́n ti gbójú síta. Bí a frustration pé Lizzy kan tí Lizzy ń ṣe náà wò pé, you know what, nǹkan tó ń ṣe, a máa wá pẹ́pẹ́, a máa wá ṣù ẹ̀, a máa fa Fọlá mọ́ra. Ẹ̀gbọ́n, possible. Ṣó yé yín? Ó possible. Ó possible. But initially, ṣé Ìyábọ̀ àbí Tóyìn just trap Fọlá kó wá play voice note yẹn? Kò sí evidence to support Lizzy, kò sí evidence to support ẹ̀.
No. Nígbà tí ti rí ọ, lórí tìyábọ̀, lórí tìyábọ̀, mi ò sọ nípa tọmọ, lórí tìyábọ̀, bàbá snake ìyábọ̀ gidi náà. Ah.
Ẹ̀gbọ́n mi ò defend, mi ò dispute pé Ìyábọ̀ ò ṣe snake. No, mi dispute ẹ̀ pé kò ṣe snake, but ẹ̀gbọ́n, but ẹ̀gbọ́n, but ẹ̀gbọ́n, hold on, ẹ̀gbọ́n, but tẹ́ bá sọ pé yàn snake, ẹ lè rí nínú wàyàn àbí ṣe sí yàn, but then ẹ lè hammer mọ́ láyé pé ẹ ní anything tẹ ní tẹ lè fi support èèyàn bí snake.
Àti ti Naira Marley kọ́, ti Naira Marley wà expose.
Oh, on the Naira Marley, ṣe mo pé mi ò sọ, of course, ẹ mọ̀ pé mo dúró sórí ẹ̀ náà, ẹ mọ̀ pé mo dúró sórí ọ̀rọ̀ ẹ̀ náà. She play dirty game, she play, ó nílẹ̀ ara ẹ̀ gan náà, of course, ó nílẹ̀ ara ẹ̀ lórí ọ̀rọ̀ Naira Marley. Ó nílẹ̀ ara ẹ̀ gan.
Torí ẹ̀ mo ṣe wò ó pé àdé.
Ọ ìyẹn mo sọ pé mi tí mo sọ pé mi ò lè believe pé kò wà sneaky. Of course, mo believe pé ó máa wà sneaky, but then ìtẹ́ ẹ̀ bá mọ̀ lèèyàn máa, ẹ̀gbọ́n, ìtẹ́ ẹ̀ bá mọ̀ lèèyàn máa sọ o. Ìtẹ́ ẹ̀ bá táyà bá mọ̀ à lè sọ.
Ti Sanwó-Olú jáde náà, ti Sanwó-Olú jáde náà nígbà yẹn tó lọ ṣe launching of kíni, what's this called, kíni, water carriage tó ṣe from VI to Ìkòròdú nǹkan kan, gbogbo advert bá wọn ṣe nǹkan kan nígbà yẹn. At the end of the day, ṣé kò jojú Sanwó-Olú náà?
Ẹ̀gbọ́n,
FMC náà.
Ẹ ṣe miss point mi. Ṣé mo pé if I cannot confidently come out pé, ah, Tóyìn èèyàn innocent ni Tóyìn and innocent ni Ìyábọ̀, then you need to understand pé mo ní reservation lórí wọn ni. Ṣe understand? Mo ní reservation. If I don't have any reservation on them, then I will say pé no, they are clean, they are clean. What they have their own thing that they're doing behind. Honestly, I want to believe that myself, but because I don't have a solid evidence to support it, so I have my reservation on them. Yes, wọ́n lè máa fi wọ́n fìyà jẹ Lizzy, kò sí rán bẹ́ẹ̀. I agree, wọ́n fìyà jẹ Lizzy, but Lizzy náà, ṣéyàn gidi ni Lizzy? Ṣéyàn gidi ni Lizzy? With my analysis pé tó okay, Lizzy gbé, ó gbé sórí ọmọ Tóyìn wá, wọ́n bí sílẹ̀ lágbo, wọ́n ti kó ẹ̀ṣẹ̀ ìyá àbọ̀ ìbọn ti bá wọn parí ẹ̀, right, àti move past that.
Why tí Lizzy ṣe ń gbọ́rọ̀ ọ̀rọ̀ Muniru, ọ̀rọ̀ Àbíkẹ́, ọ̀rọ̀ ìyá bèbí kan tó wà ní Dublin, ọ̀rọ̀, why tí Lizzy ṣe ń gbé gbogbo ọ̀rọ̀ yẹn wá, ọ̀rọ̀ bàbá ṣe yẹ ẹgbẹ̀gbẹ̀gbẹ̀, why tó ṣe ń gbé gbogbo ọ̀rọ̀ yẹn wá?
Àbíkẹ́ ti sákùlẹ̀ pẹ̀lú ẹ̀, wọ́n ti jọ sákùlẹ̀ pẹ̀lú ra wọn náà.
Forget about the time. Ẹ̀gbọ́n, why talking about it in the first place? Ṣọ́rọ̀ Tóyìn nìyẹn.
Ẹ ṣùgbọ́n tó gbà yẹn, ìgbà yẹn ó wọ́n pé ìyàbọ̀ ìbọ̀rí àti ẹ̀ ń lẹ̀pọ̀ ń gbà yẹn, ó dẹ̀ bí nìkan àṣẹ́sí.
If he tí ò bá ní evil nínú, tí ò bá ní evil nínú, ẹ máa gbọ́, ẹ̀gbọ́n máa gbọ́. Ṣe Ìyábọ̀ Ìbọ̀ ti parí ìjà wà àti Tóyìn, ó ní kó ó yẹ kí peace wà, kò ṣe move on alive. Why getting close to Ìyábọ̀ Ìbọ̀? Why getting close to Pause and Powder tó ti pé ó tún lọ ń di olórí? Why? Ẹ̀gbọ́n, sọ̀rọ̀ now.
Ìgbọ̀ngàn abákí school ni o.
Why getting boy? Why getting to why? Because èmi sọ fún ní, why do you have to expose yourself to become olórí? Mo sọ fún náà, mo ní you are done. Mo ní image you are on my drag ẹ, mo ní you are done. Mo sọ fún direct. Mo ní, why do you have to do this?
Mánéjà ọ̀rọ̀ ní òkè.
Why do you have to do this? Mo sọ fún direct. Mo ní you just expose yourself. Mo ní this is, mo ní nonsense la ṣe lórí ibi tá a ṣe. Mo ní this is nonsense la máa ṣe bíbá yìí, òṣì la máa ṣe bíbá yìí. Why do you have to put yourself? Then that is when I realized, when she was telling me pé manager ní mi mọ̀ òun. It was a cruise for her.
After show máa di o, ó dà pé class change against next week bí yẹn tó ṣe yẹ.
Okay.
Tó ṣe yẹ.
Ẹ a sọ̀rọ̀ lẹ́yìn kínní.
Jọ̀wọ́ ṣàbẹ̀bẹ̀ fún ní bá ń tí ẹ̀bẹ̀ sọ fún.
Ẹ̀gbọ́n, no, ṣe ni pé mi ò sọ̀rọ̀ láti jọ, mi ò kò dá sọ̀rọ̀ wọn, but mo kọ́kọ́ wọ́n ní wọ́n ṣépè fọmọ Ìyábọ̀. Ẹ̀gbọ́n, ṣọmọ Ìyábọ̀ deserve èpè? Ẹ̀gbọ́n, you are a father yourself. Ẹ̀gbọ́n, you are a father, you are a father yourself, you are a father. Ṣé nǹkan tọmọ Ìyábọ̀ ń ṣe yẹn, ṣé kò wọ ẹ̀yìn náà lórí as a father kẹ fọmọ?
Àwọn ìgbọ́n tí mò ń sọ pé ní kọ́ náà ń ṣàjẹ́ kọ́ máa tẹ̀sẹ̀ ìyàwó lára ọmọ. Wọ́n tí mo sọ nìyẹn, ọmọ ìṣẹ́yìn náà, Ìyábọ̀ sì bá tight. Wọ́n máa tẹ̀sẹ̀ ọmọ lọ́mọ, ọmọ lọ́mọ wáyé tiẹ̀. Òye.
Tó bá bú Ìyábọ̀ olóbò ṣẹpẹtẹ́rì, kò kàn mí, adult ni wọ́n.
Ó wọ́n ṣe wọ́n ní fún mi ní akọ. Sóbi Yorùbá bá tún sóbi àwọn Yorùbá tún máa ń kòwé kan.